Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ẹ rí i pé nowadays èèyàn ò kí ń pèèyàn pé kó wá jẹun mọ́. Láyé àtijọ́ tẹ máa ní ẹ wá jẹun o, táwọn yẹn náà máa ní àgbàbíire, ẹ wá jẹun nísìn, wọ́n á jẹun jù ẹ lọ tó bá ṣọ́ra. Àìmọye là ń rí tó yẹ pé táwọn èèyàn bá ti ń bọ̀ ni wọ́n máa gbóúnjẹ wọn pamọ́ ni. Mo ti lọ kíyàn rí tó ṣẹ̀ ṣe bẹ̀ tán, kò fẹ́ fún wa ń bẹ̀. Ebi ló lé mi débẹ̀ ńjọ́ yẹn years years ago. Ṣó lóúnjẹ ló lóun ò lóúnjẹ. Ṣé tó bá gbóúnjẹ síta ń ṣiṣẹ́ mi ní jẹ́? Mo máa jẹ́ nítorí ebi ló lé mi débẹ̀. So ìgbà kan nìyẹn, especially Nàìjíríà sìn. Ẹni tó tiẹ̀ pé kó wá jẹun, tó bá bá ẹ tó ń jẹun, ó máa sanwó ni, ó máa join ẹ̀ ńgbà míì. Torí ẹ̀ lẹ́lòmíì ṣe máa ń wo window. Tó bá ti rí i pé èèyàn ń bọ̀, á gbóúnjẹ tó fẹ́ jẹ pamọ́. Bí oúnjẹ yìí ó lè jẹ́ pé kò tó òun fúnra ẹ̀ jẹ àbáwọn family ẹ̀ jẹ. Tó bá jẹun, tó bá ṣẹ́kù ló ṣe máa sọ pé wá bá mi jẹun. Dẹ̀nẹ́ tó bá yó tán, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé wá bá mi jẹun, tó sọ fún alágbàbíire bóyá ebi ò pa, bóyá ó ti jẹun kúrò nílé. But ẹni tí ebi bá ń pa, tó bá pè pé ẹ jọ̀ọ́ wá bá mi re, báwo ló ṣe fẹ́ sí ni o? Ó máa jókòó tí ó máa jẹun yẹn ni. Tó bá ṣọ́ra jẹ jù ẹ lọ, Ọlọ́run má mú gbogbo wa. Torí àwọn òwe mi wà, ọ̀rọ̀ mi wà, ẹ jẹ́ ká máa ṣọ́ra láti sọ pé wá bá mi re. No, no, no. Tí n bá mọ̀ pọ̀ ń bọ̀ ní 4 o'clock, màá sún ìgbà tí màá jẹun di 6 p.m. Á wá kí mi ní 4. Tó bá ti lọ tán, màá jẹun. Àfi tó bá pé oúnjẹ yẹn bá pọ̀ tí mo mọ̀ pé mo lè afford láti fún ẹlòmíì jẹ nínú ẹ̀. But oúnjẹ tó tí ì yó mi, ẹ má wá bá mi jẹun kankan. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.